Sókè. Àti fi gègé tó plenty kórógbó àyọkà Tẹ̀ríntòye dé kí gbogbo ayé máa mú kó ẹ̀rín lọ lókù. Tákàdá àyọkà Tẹ̀ríntòye rèé bẹ̀rẹ̀bẹ̀ lọ́wọ́ wa. Gbogbo ayé ẹjá jọ gbé script àti slate wa kájọ máa kà á. Ìlú tí wọ́n ti ń fi dòdò ṣòwò àṣelà, tí dòdò ṣíṣe jẹ́ iṣẹ́ ìṣẹ̀mbáyé wọn. Ìlú Ìkirè ní Ìkirè nípínlẹ̀ Ọ̀ṣun. A ti pọ̀n sẹ́yìn àwọn àgbàlódé ìkànnì Pensioners FM gba gbogbo kásùkájí Nigeria Enterprises nímọ̀ràn gbẹ̀yìn náà ẹ wá kan ṣe ẹ wọ ẹnu wa bó ṣe ń dùn bí oyin. Ẹ̀jẹ̀ Tẹ̀ríntòye ló ń gbàròdò lára wa. Oyè ẹ sọ fúnra alẹ́ kan gbọ́, ẹ sọ fún wọn kán yí sí 106.7. Ẹgbẹ́ kókó àyọkà Tẹ̀ríntòye náà lura bí ẹ̀fọ́ ẹlẹ́mìí méje tó ń ti iyán tó fẹ́lẹ́ bí etí.
Ọ̀kárí ẹ̀wọ̀ ọmọ tó ṣẹlẹ̀ àwùlẹ̀ jáwulẹ̀ máa dálẹ̀. Àyọkà Tẹ̀ríntòye kan rèé jáde.
Orí afẹ́fẹ́ la dẹ̀ wà, èèyàn gbọ́dọ̀ mọ́ fìfẹ́ hàn lórí afẹ́fẹ́. Tẹ̀ríntòye.
Oyè tẹ̀rín jáde àwọn kókó yìí lẹ̀ ká tètè mú ẹ̀ka ọmọ bá débi iṣẹ́ mọ̀ sí.
Àgbọ̀ lẹ́ni o.
Orúkọ ọmọ a máa rọ ọmọ o. Tẹ̀mí bá ti ń gbọ́ oríkì mi, iṣẹ́ ẹ̀rín a sì máa yá gágá ẹ̀tì onísọ̀rọ̀.
Ọlọ́mọdé ààrẹ tí o. Tẹ̀ríntòye, ẹ kú oríire o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wá admission, ẹ wá gba admission lẹ́rọ̀.
Èyí ọ̀dà tẹ́mi náà wá gbà. Nígbà tó bá yá yín, ẹ padà sí ọ̀dọ̀ mi, ẹsẹ̀ ń tayé ní sọ bẹ́ẹ̀.
Tẹ̀ríntòye, bẹ́ẹ̀ bá ṣe mí dáadáa, tẹ́ ẹ sì lò mí dáadáa, ọdún yìí yóò dùn fún yín. Ìpinnu ní sọ bẹ́ẹ̀.
Ṣé kí n mú mi? Torí àkókò.
Ó yá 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 dálẹ̀ yá dálẹ̀.
Nígbà tó bá yá yín, ẹ padà sí ọ̀dọ̀ mi, ẹsẹ̀ ń tayé ní sọ bẹ́ẹ̀. Nígbà tí ikọ̀ Tẹ̀ríntòye kàn sí alàgbà ẹsẹ̀ ń tayé tí gbogbo èèyàn tó mọ̀ sí.
Mo ti dákọ̀ ẹsẹ̀ ń tayé òun, Emmanuel Makinde ó ń wù ẹ́ pé kí Tẹ̀ríntòye.
Tẹ̀bí Tẹ̀ríntòye ní jẹ́ ń kúlẹ̀ náà. Tá a tó mọ̀ sí àkọsẹ̀jayé. Nígbà tá a súnmọ́, akúkú fi ọ̀rọ̀ wá ní ẹnu wò. Òun náà sì sọ̀rọ̀. Ó ní ẹ̀yin ikọ̀ Tẹ̀ríntòye, ń gbọ́dọ̀ má dá yín lóhùn nítorí ọ̀dọ̀ àgbà ilẹ̀ yìí ti wá. Rédíò àgbà ilẹ̀ yìí ti ń ṣiṣẹ́ tá a sì ti máa ń gbò yín tipẹ́tipẹ́. Ẹ wò mí, èmi ẹsẹ̀ ń tayé, mò ń wò yín níran ni o. N ò sì ní sọ̀rọ̀. Nígbà tó bá sú yín, ẹ padà sí ọ̀dọ̀ mi. Ǹjẹ́ kí ló fa gbogbo ọ̀rọ̀ yìí wọ ẹsẹ̀ ń tayé? Ó ní ẹ wo bí àwọn ọ̀dọ́ ṣe pọ̀ ní ìgboro tí wọ́n rìn kiri tí wọn ò ṣiṣẹ́. Èmi ẹsẹ̀ ń tayé, èmi tó jẹ́ wípé èmi ni mo máa ń sọ iṣẹ́ tí kálukú ó ṣe fún un. Ẹ lọ bí àwọn bàbá wa pẹ̀sán ní àdéhùn, èyí tó ti jẹ́ bí 80, 100, 120. Ẹ lọ bí wọ́n léèrè. Èmi ẹsẹ̀ tayé, èmi ò sì wọ́n lọ́nà. Ntí mo sọ fún wọn nígbà pé kí wọ́n fi ọmọ wọn sí, ibẹ̀ ni wọ́n fi ọmọ sí. Nígbà tí wọ́n bí wọn, wọ́n gbé ọmọ náà wá bẹ́ẹ̀ ní ẹsẹ̀ tayé. Mo sì sọ̀rọ̀ aṣọ tí ó wọ̀, mo sọ̀rọ̀ iṣẹ́ tí ó ṣe, mo sọ̀rọ̀ ọ̀rẹ́ tí ọmọ bá rìn. Nítorí gbogbo èèyàn tá a mọ̀ kọ́ ló yẹ kájọ máa rìn o. Torí ẹlòmíì ń bẹ tí etí rò kí ń gbọ́ nǹkan dáadáa. Tó sì jẹ́ wípé tí a bá lóye ní bẹ́ẹ̀ rìn, yóò kó bá wa. Èmi mo máa ń júwe gbogbo nǹkan tó yẹ kí ọmọ ṣe fún ọmọ láyé ìgbà náà. Èmi ò sì sí ọmọ wọn lọ́nà rí. Mo mú wọn dé ilẹ̀ lérí ni. Mo wá kàn rí wípé ìgbà tó yá ẹlẹ́ẹ̀tì gòkè sókè báyìí o. Ẹ wá sọ́dọ̀ mi mọ́. Èmi ẹsẹ̀ táyé kí n lè sọ tí ọmọ yóò ṣe fún yín. Ẹ wá kọ̀ mí sílẹ̀. Nígbà tẹ kọ̀ mí sílẹ̀, ẹ wá wo bí gbogbo ẹsẹ̀ á rí ìsìn. Ẹ padà sí ọ̀dọ̀ èmi ẹsẹ̀ táyé. Àwọn kan sì ń ṣe o, ẹ̀yin ẹ̀ sì ń ṣe, ẹ kú oríire o. Ṣe bẹ́ẹ̀ rí báyìí àwọn ọmọ ṣe rí. Èmi ẹsẹ̀ táyé, tẹ́ ẹ bá ti bímọ, ẹ mú wá sọ́dọ̀ mi kí n sọ bí ó ti rìn ayé rẹ̀ fún un.
Ìrìn àjò tó rìn àfi bí ẹni pé òfin mi lẹ́nu stúdíò olú Amẹ́ríkà lọ. Tẹ̀ríntòye.
Sórí ẹ̀ máa gbọ́ sórí ayọ̀ kàkà ayọ̀ kàkà kò yẹ ká fi rẹ́rìn-ín.
Àwọn ẹ mọ̀ pé ọlọ́gbọ́n ní jó, ọ̀mọ̀ràn ló mọ̀. Àwọn ikọ̀ ọ̀gá láfíríkà mo rí Fẹ́mi Òbídé yìí bó ṣe ń ka ẹ̀ ló ń mirí pé mo ló tún mọ̀rọ̀ Tẹ̀ríntòye lọ.
Irú ọ̀sán mọ̀kẹ́sẹ̀ tayé níjọ́ àwọn bàbá wa tẹ́ bá ti bímọ, wọ́n lọ sọ pé kí ni kọ́mọ ìlú ṣe o. Àwọn ọmọ pé gbogbo èèyàn kọ́ ló yẹ kéèyàn máa bá rìn.
Tẹ̀ríntòye, ẹ kú oríire o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wá admission, ẹ wá gba admission yín lẹ́rọ̀. Orí tí yóò gbé ní gbáláwo rékò ní bẹ́kún pẹ́ dalẹ́ kayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wá ìgbà tẹ̀tí náà gbàrà náà gbòòrò lórí ọ̀rọ̀ ìgbaniwọlé sílé ìwé gíga tó lóyìnbó ń pè ní admission àbí admission admiki lẹ́yìn kan tó ń pè é. Ẹ bẹ̀rẹ̀ sí ní gbégbá.
Ní bùbá rẹ̀ ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní ẹ̀yin tẹ̀rín tòye, ẹ̀yin ará bí ẹ tún dé sáà níjà gbádùn ohun táwọn èèyàn ń wá admission tó ń wá lọ Sókótó, admission tó ń wá lọ Sókótó, ó rè lápò ṣòkòtò wọn, nítorí àwọn yìí làwọn ilé ẹ̀kọ́ gíga tẹ́yìn èèyàn lè wá admission sí, tẹ́ ò ní ṣẹ̀ṣẹ̀ máa wá iṣẹ́ kiri tẹ́ ẹ bá jáde bí wọn náà bá fẹ́ wá admission síbẹ̀. Ilé ẹ̀kọ́ gíga bíi ẹ̀kọ́ ilé, home training, ẹ̀kọ́ iṣẹ́ ọwọ́, entrepreneur, ẹ̀kọ́ ìbágbépọ̀ ẹ̀dá, family living, ẹ̀kọ́ ọgbọ́n àtinúdá, creativity, ẹ̀kọ́ ìtẹ́lọ́rùn, contentment, pabambarì ẹ̀ ní ilé ẹ̀kọ́ gíga nípa ìbẹ̀rù Ọlọ́run, fear of God. Bí ẹ bá lè wá àyè ìgbaniwọlé sí ilé àwọn ẹ̀kọ́ gíga wọ̀nyí, ẹ̀yin ó rí pé gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ tí ń rọ kókò lágbàlá ni ayé ó rọ̀ yín lọ́rùn tẹrú tọmọ. Ẹ wo ẹ̀yin ọmọ Ádámà àtọmọ Éfà, owó iléèwé sílé àwọn ẹ̀kọ́ gíga kò sí àwọn rárá o. Bí n tí ń yẹ owó ìdákọ̀mú báyìí ni o. Káwọn tẹ́ bá sì ti gba admission sílé ẹ̀kọ́ gíga wọ̀nyí, ẹ wò ó, lẹ́ẹ̀ríṣẹ́ sòṣè, lẹ́ẹ̀ríṣẹ́ gidi tó ń tówó oṣù, ètò rí bàǹtìbàǹtì tí iṣẹ́ alálùbáríkà yóò sì mọ̀ sọ pé mọ̀ bọ̀ wá gbaṣẹ́, mọ̀ bọ̀ wá gbaṣẹ́. Bẹ́ẹ̀ bá wá rí àyípadà nínú ayé yín lẹ́yìn tí ẹ ti gba admission sáwọn ilé ẹ̀kọ́ gíga wọ̀nyí, ẹ yọjú sí dókítà ọkàn yín. Tẹ̀rín tòye. Ẹ ṣe ìkànnì Pensioners FM 106.7 ó lẹ tí ń pè ètò Tẹ̀rín Tòye. Bẹ́tò bá dùn, ẹ̀yin ará ilé náà lẹ lè sọ, ṣùgbọ́n bẹ́tò bá dùn tí ò bá ní polówó ọjà. Àbọ̀ ètò ní bí àbọ̀ ejò tí kì í gbénú sà ní ètò tó bá wà lórí afẹ́fẹ́ tẹ́yìn bá ń sọ nínú ọkàn gbá ètò ìdẹ́ẹ̀dá o, kọ́nsẹ̀tì dẹ̀ fàyàn o. Ṣùgbọ́n ẹ̀yin iléèwé, ilé ìtura, ẹ̀yin tẹ̀ ń talẹ̀ tẹ̀ ń talẹ̀, ẹ̀yin tẹ̀ ń ṣètò ìrìn àjò sílùú òyìnbó, ẹ̀yin tẹ̀ ń ṣe nǹkan tó jẹ́ wípé ẹ mọ̀ pé ní a kì í tan fìtílà kàgbé sábẹ́ òṣùwọ̀n bí kò ṣe lórí òrùlé kó lè fìmọ́lẹ̀ hàn. Ẹ wá polówó ọjà, ẹ kàn sí Alájẹ Fọlákẹ́ Ọdẹ́yẹmí ìyá lẹ́ka kówó pé ẹ sọ pé ẹ fẹ́ ṣonígbọ̀wọ́ ètò Tẹ̀rín Tòye, Tòye Tẹ̀rín jù lẹ́ẹ̀mẹ́rin.
Orúkọ ọmọ a máa rọ ọmọ o. Ṣé ẹ lórí kì í tẹ́ ẹ máa kì mí, inú mi máa ń dùn mí, ìsì máa ń jẹ́ kí n jára mọ́ ẹsẹ̀ mi. Ó pé kí n kí oríkì ọgbọ́n.
Kí n gbọ́.
Òní máa pa, ọ̀la máa pa, ẹnu ẹnu ìní ẹsẹ̀ mi máa pa èkúrò ojú ọ̀nà. Oríkì wọn bá mi láàmú pọ̀, èmi ẹtì. Èmi ọ̀fẹ́ kẹ́ ẹ Ẹtì ni.
Ẹtì ló sọ bẹ́ẹ̀.
Ìfẹ́ kẹ́ kó lágbègbè bí mo wà. Torí wípé èmi gángan ò lọ kún òkú òbí kan, mo ṣáàdùn orí gidi tèmi ni. Èmi náà sì nílò ọmọ, mo nílò ọmọ.
Ìyẹn ti procrastination nù.
Ẹ tì ní sọ̀rọ̀ báwo. Sẹ́yìn tí bá ti rí pẹ̀lú èrò kan tó dáa, wọ́n yà pé olùkù mi, ọ̀rẹ́ mi dáadáa, èyí ò rojú. Màá ní òrojú, máa bọ̀ o, aláìgbọràn kan tó ti dé o, ó ti ń kó owó jọ o, mo rí tí ń sọ̀rọ̀ mọ́tò, ń sọ̀rọ̀ lé, ó sì mọ̀ pé mi ò ní kankan nínú gbogbo tí ń ròyìn. Dákun, bó o lá ṣe yí ẹrù ìdánù, torí pé orúkọ kan tí máa bà mí lẹ́rù kọ̀ mọ́. Ṣùgbọ́n bí mo ṣe ń wo ọkùnrin yìí, á olùbá oníbàárà wa ní ọ̀jẹ̀. Bẹ́ẹ̀ náà ni òròjú ọ̀bàdé làbà dúró tì í, ní àbà dúró tì í. Gbogbo èrò tẹ́ni máa rò, èmi ẹtì, mo máa ń yí dànù. Ẹ wàá máa tó fún mi lágbára, gbogbo tí máa bà mí lẹ́rù, tọ́jẹ́ pé bí èfẹ́ báyàn fi ṣeré, inú orúkọ Ọlọ́run tàbá nàbí. Ṣùgbọ́n gbogbo àwọn tí mo máa dì pẹ̀lú, wọn ò mọ Ọlọ́run, wọn èyí lọ ilé ìjọsìn.
Ìyẹn tì.
Ìyẹn tì nù. Ní èkó lọ ilé ìjọsìn kankan. Àwọn ọmọ ọ̀rọ̀ mi lọ́rùn láti bá wọn wí dáadáa. Wọn ò ní dúró, wọn ò ní lọ wájú, wọn ò ní lọ ẹ̀yìn. Wọ́n kàn dúró gidigidi lójú kan náà ni. Nígbà tí mo sùn mọ́ Ọlọ́run, ṣùgbọ́n torí pé tèmi bá ti gbórúkọ Ọlọ́run, ẹ̀rù máa bà mí ni wọ́n fi ẹni ẹ lẹ̀. Ṣùgbọ́n gbà tó wà mọ́ Ọlọ́run kọ́, ìyá rẹ̀ rè lọ́wọ́ mi. Èmi ẹ̀ tì, orúkọ ọmọ máa rò mí o, ìní jẹ́ kí n jára mọ́ṣẹ́. Mo máa kó àwọn aláìgbọràn, máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ ni.
Tẹ̀rín tòye. Ọlọ́run má jẹ́ kí ẹ ti bá gbogbo wa. Torí bó ṣe ń sọ̀rọ̀ ẹtì yẹn, ó dẹ̀ ń kàn mí bí ẹni pé èèyàn ń gúnyàn ní abẹ́rẹ́ wọnú egungun.
Kí ló dé sẹ́wọ̀n ọmọ Ọlọ́run ni?
Nítorí ó sọ nǹkan tó bẹ́ẹ̀ mi náà wí nípa àwọn nǹkan tí mo fẹ́ ṣe jẹ́ pé ẹ̀tí tí bá èmi àtẹ̀tẹ̀ àìsàn rẹ̀ láti wo ojúlóge ń já mi lẹ́ẹ̀kan náà. Ó dẹ̀ ní òun ní nǹkan kan báwọn èèyàn sọ̀rọ̀.
Tó ẹ káàbọ̀ sí Abala ojúlóge ara lórí ètò Tẹ̀ríntòye lórí ìkànnì Pension FM.
Pensioners FM.
Èmi èékánná ọwọ́ bá gbogbo ẹ̀yin ṣogeṣoge wí o. Èmi èékánná ọwọ́ tí Ọlọ́run dá sí àgọ́ ara mi, ìrọ̀rùn ni mo dé sí àgọ́ ara, mo dẹ̀ ń ṣiṣẹ́ mi déédéé.
Ẹ̀lẹ́ o, mọ̀ ń gbọ́ o.
Èmi èékánná ọwọ́ tó jẹ́ wípé èmi ò ṣẹ̀ṣẹ̀ máa wá síbí kiri kí n tó máa fọwọ́ mi jàmọ̀là tàbí ẹ̀bà àbí fùfú. Èmi yìí kan náà ni mo máa ń fọṣọ ara mi, ni màá lọ ta, màá fọṣọ ọkọ, màá dẹ̀ fọṣọ tọmọ, màá ṣe ìtọ́jú àyíká. Lọ́gán tí èékánná ọwọ́ ìgbàlódé dé ló gba ipò ní ọwọ́ mi, ló gba gbogbo ipò tí mò ń ṣe bí ká ń gbálẹ̀ inú ilé, gbogbo abọ́ máa ga gègèrè nítorí èékánná ọwọ́ ìgbàlódé yóò gùn ní bí èékánná àṣà, kò ní jẹ́ kí n fọbọ́, kò ní ojú àti ẹ̀dẹ́ sí àgọ́ ara mi ni. Ṣùgbọ́n ó sì ń da ilé mi rú, ó sì ń da gbogbo mọ̀lẹ́bí rú, ó sì ń jẹ́ kán sọ pé mi ìyàwó tí mi mọ́lé túṣe. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin ṣogeṣoge, ẹ ṣoge níwọ̀ntúnwọ̀nsí o, ilé wo ò ní dàrú. Ọmọ́táyọ̀ Ojúlóge ló ń gbà yín ní ìmọ̀ràn pé ó dijọ́ mẹ́jọ.
Ọ̀kàrí ọ̀kàrí.
Ẹ ṣeun.
Ọláfẹ́mọ̀.
Ẹ sórí ìgbà míì máa ń wà wo ṣe rí àyọkà Tẹ̀ríntòye kan tó kù lọ́dọ̀ mi o, màá fẹ́ fi pamọ́ dijọ́ mẹ́jọ nítorí bàbá Gọ́ngọ́ Ayọ̀, àwọn èèyàn ń retí wọn, a sì gbọ́dọ̀ mọ́ dandan wọn.
Torí
Ìtí arábìnrin yẹn tó sọ pé ìkànnì ọwọ́ sọ nǹkan kan lẹ́ẹ̀kan, àfi bí ẹni tó jẹ́ pé ẹ kàn dojúkọ mí lónìí, ọ̀rọ̀ dáríjì ẹ̀ṣẹ̀ èmi kan náà lẹ dojúkọ, ọ̀rọ̀ ẹtì èmi kan náà lẹ dojúkọ, èwo lẹ tún sọ lẹ́ẹ̀kan?
Kí lè kánná bọ̀ wí sí? Ọmọ pé èékánná tí wọ́n ń sọ ohun tó o bá gbọ́ àlàyé tí ń sọ ni wípé tá a bá ti gbé ọwọ́ báyìí àti ṣiṣẹ́ ilé ọ̀ràn ni ẹlòmíì rè bí ó ṣe gbé lọ́rùn.
Ẹ má sọ̀rọ̀ sí mi mọ́, ẹ má sọ̀rọ̀ sí mi, yá lọ́dọ̀ bàbá Gọ́ngọ́ Ayọ̀.
Pẹ̀lú ọwọ́ Elédùmarè. Ọmọ ìdá.
Bàbá.
Ọba.
Bàbá Gọ́ngọ́ Ayọ̀.
Ọmọ sọ̀wọ́ òrùn kankan kan.
Ẹ rí i pé ara mi yá bí akẹ́kọ̀ọ́ aṣọ lónìí. Ní ìdí kàkàkà wá lónìí bí mo ṣe máa ń dì tójú mi ó kọ̀rẹ́ lọ́wọ́.
Mo rí ọ̀nà àpárá rẹ̀ ṣe múgẹ́múgẹ́.
Ara mi gbá yágíyágí bí
Ṣé ò sí mọ́mọ́ rí ọmọ sọ̀wọ́ òrùn?
Bàbá, owó tí mò ń sẹ́ mo ti rí gbà.
Ọlọ́run ṣeun.
Òun ni bàbá, ẹ má jẹ́ kí àwọn èèyàn rí o.
Èló náà kọ́ lọ́wọ́ tó ń fi pamọ́?
Ó lé ní 100,000 owó tẹ̀ ń wò yìí, ó lé 100,000. Owó lé bàbá mi tí mo sọ pé àwọn tẹ́nàntì ẹ pé wọ́n máa san, wọ́n ti san.
Wọ́n ti sanwó ọ̀hún.
Wọ́n ti sanwó bàbá.
Àdúpẹ́ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin wá gbọ́ o, kí wàá lè kúlànù rẹ lérí owó ọ̀hún?
Plan.
Kí ni kúlànù tó
Bàbá, ṣe bí mo ti sọ fún yín wípé mo ń dá àjọ kan, mo sì ti gbà á. Mo ní kété tí n bá sì ti gba owó ilé ọdún yìí pé màá fi kún owó àjọ yẹn. Mọ́tò tí mo sọ fún tí mo fi hàn yín, aláwọ̀ blue yẹn, ó ti di rírà.
Ọ̀gá rẹ̀, mo ní àwọn wẹ́sàn kan tí wọ́n bí ọ.
Question.
Wọ́n má jọ mí lẹ́nu o. Àwọn àbúrò rẹ̀ nǹkan ìtòwó ló ṣe fún
Àbúrò mi Jídé, Kọ́lá, Jùmọ̀kẹ́, wọ́n wà láyé ara wọn.
Àdékílẹ̀ tó ṣe fún wọn lérí owó tó gbà?
Lórí owó tí mo gbà. Èmi lẹ̀gbọ́n tí n bá sọ pé tí n bá decide lórí owó tá a gbowó lé, èmi mo ní finance.
Tó o bá device àbí kí ló wí?
Tí n bá decide lórí ìpinnu tí n bá ṣe lórí owó ilé bàbá wa, òní finance, wọn ò gbọ́dọ̀ yẹ mi, wọn ò tiẹ̀ tó bẹ́ẹ̀.
Ọ̀kárí láyé. Ní gbogbo leon tó ń gbowó rẹ̀ ń kò sí gbogbo àrèjúmẹ́ǹtì pẹ́pẹ́ tó kankan ṣe ń bẹ̀ rárá.
Arrangement fẹ́ tún lè ṣe. And then moreover.
Èwo ni màrúfà, èwo ni ń jẹ́ mọ̀rúfà?
Bàbá, moreover ni mo sọ, mi ò sọ mọ̀rúfà.
Wòmí wòmí.
Wọn ò lè má pè mí lóòótọ́ pé ẹ ṣáláńgá dọ̀tí o, àwọn fẹ́ tún kànga ṣe òkè. Ìbẹ́yìn lẹ̀ ń gbélé, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa dáwó láàrin ara yín kẹ́ lọ tún lè ṣe. Ṣé owó ìwọ̀nba owó tí mo tún gbà lọ́wọ́ yín màá tún lọ mọ́ bá fi bá yín tún ṣáláńgá ṣe over my dead body.
Ọ̀kárí láyé, ọ̀kárí láyé. Ẹ̀yin bàbá tó lónìí ilé ọ̀ngàn dànà ń bọ̀ wá.
Ìyẹn daddy tèmi. Wọ́n ti travel out lọ sí heaven.
Wọ́n travel out lọ heaven.
Wọ́n ti kú ló ń jẹ́ bẹ́ẹ̀ daddy.
Wòmí wòmí sórí bọ́ pẹ́ bọ́ yá èmi náà tàbú lọ heaven sọ gbọ́.
Ẹ bàbá ẹ̀ létí ìkú báyìí torí ẹ̀yìn lẹ́kùn bàbá fún mi.
Sórí tẹ̀mí ẹ̀ bá fojú kanra kọ́ má sọ mí de èèyàn burúkú. Jẹ́ǹbọ̀ sọ.
Lọ́nà wo?
Jẹ́ǹbọ̀ sòtọ̀rọ̀. Àwọn àbúrò rẹ tí wọ́n ń wó ohun tọ́já wípé ńgbà wọ́n bá gbowó ilé ìwọ nìkan lọ ń dáná ọ̀ràn tí àwọn àbúrò rẹ wọ̀.
Rántí wọn.
Iṣẹ́ wo ọ̀ràn tí pọ́
Mi ò lè má pè wọ́n lórí aago, báwo làlàáfíà ọgbà, pàápàá jùmọ̀ kẹ́yìn ṣe mọ̀, òun máa ń ṣàlọ́mọ́ ń tiẹ̀ kí nìkan torí pé ojú obìnrin.
Ẹ̀tọ́ tí wọ́n sọ fi lé ẹ lọ́wọ́.
Ẹ̀tọ́ wọn bí báwo?
Nínú owó létí bàbá yín fi lẹ̀.
Wọ́n níṣẹ́ tiwọn lọ́wọ́.
Wọ́n ní sẹ́sẹ́ bí wọ́n náà níṣẹ́ tiẹ̀ lọ́wọ́. Tọ́jà wípé ńgbà tí wọ́n nìkan bá gbowó lé, ìwọ nìkan lọ ń dáná. Mo fẹ́ kọ́ rántí pọ́dọ̀ téèyàn bá fojú rẹ̀ náà máa gbé yẹn lọ. Sọ́gbọ́n mi. Àwọn ọmọ tó yàn jẹ wọ̀nyí, ìwọ nìkan kọ́ ni bàbá òun bí o. Èyí ò ń bẹ̀ ń nígbà tí o gbowó lé, tọ́jà wípé ń tọ́ nẹ́fẹ̀sìrì kó o tún ṣe
tó necessary.
Tọ́jà kó o tún ṣe nínú ilé, ò ní tún ṣe. Ìwọ kàdé, ó gbowó ọmọ rẹ̀ lé.
Bàbá,
Sẹ́tílé bá wó lulẹ̀, ó gbowó lọ́wọ́ láǹdófò ni.
Ẹ bó bá di kàráǹgìrì, á dẹ̀ ta á ta gbogbo property yòókù.
Ọ̀tà bó bá ọ̀tà gbogbo bọ́lá tó kù.
After all, èmi náà sì lẹ̀ gbọ́n.
Akọ́tìlẹ́tọ̀ ọmọ ni ọ. Wò mí.
Bàbá.
Pàdé owó rẹ̀ mọ́kò wájú mi.
Bàbá.
Ó dà pé gbogbo ohun tí mò ń sọ fún ọ. Etí ẹ̀yẹ
Bàbá Gbọ̀ngàn Ayọ̀, ní tí mo tiẹ̀ wá, ẹ rí pé ara mi ya gágá, ní tí mo ṣe, ẹ rí pé mo ṣe ẹ̀jọ̀ wọn envelope kápò òwe kan mo fẹ́ fún yín. Ẹ̀tọ́ tí yín náà nù wípé ní gbogbo ìgbà tí n bá ń wá bí bàbá ẹ gbà, oúnjẹ ọmọ ni kò ní korò lẹ́nu yín.
Ọ̀fẹ́ fún mi lówó. Jẹ́ kóró lẹ́nu rẹ̀, tí ọba kóró, èmi ọ̀fẹ́ wo bú tó nǹkan kiri.
Ẹ fẹ́ owó.
Àwọn àbúrò rẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́ lórí ìpín fún wọn. Kò yẹ kí ìwọ gangan tó jẹ́gbọ́n kó nánú owó òun. Ṣé wo ní sẹ́tiẹ̀ tó ń ṣe ni? Agbójúlógún bàbá rí aṣẹ́ balabala báwọn ìwọ abalẹ̀.
Bàbá.
Ẹ kó rádaràdà kó bí.
Bóyá ilẹ̀ lọ sọ fún Kúnlé àárín wọn wípé ẹ owó tẹ̀mí gbà yẹn o, àgbàmọ́ ni o. Bàbá ẹ tó sọ yẹn kó má sọ bẹ́ẹ̀ mọ́ o.
Kúnlé ti sọ fún ọpá gbàmọ́ ni.
Èpè torí pé mo fẹ́ dọ́ba lé owó nìkan, èmi nìkan mo fẹ́ dáná.
Ọtí ẹ̀ ti dá mi, èmi ò tiẹ̀ gbẹ̀yìn tẹ́lẹ̀. Ìwò wọn ń wọ́ àmú rẹ nu o.
Wọ́n ń wọ́nu mi pé kí ni?
Wọ́n ń fẹ̀mí ara rẹ tó.
Mọ́tò tí mo fẹ́ rà tí nǹkan bá ṣe, gbogbo máa kó dà sí police station.
Ó sì jókòó nú ọkọ̀ wọn, ó sì máa wà lọ àbí.
Bí mi mo fowó mi rà.
Ó ń fẹ̀mí ara rẹ Ogún bàbá rẹ.
Owó ogún bàbá wa ni.
Àwọn àbúrò ẹ̀ ń jìyà nínú igbó, wọn ń tajà oko. Ṣé bá àbúrò rẹ obìnrin èyí tá bí gbẹ̀yìn? Ṣé bó ní nǹkan nǹkan oko tọ́jà pé gbàǹbà kọjá bíi mẹ́rin péré ní bẹ́ẹ̀ ń borí ìgbà rẹ̀?
Ṣé tọ́lẹ̀tì wà lẹ́ǹkùlé yín? Ẹ jẹ́ n sáré tọ́lẹ̀tì.
Mọ́tò wẹ́ẹ̀tì, mọ́tò wẹ́ẹ̀tì, kò sí wọ́lẹ̀tì bí yìí, kò sí wọ́lẹ̀tì.
Bàbá.
Kò sí wọ́lẹ̀tì bí kò jáde kónú lé mi.
Ẹ jẹ́ máa lọ. Torí mo tètè fẹ́ lọ ká mọ́tò yẹn kí dílà yẹn mọ̀ lọ́mọ lọ mọ́ mi lọ́wọ́.
Ọlọ́run ò lè jọba mú.
Ẹ máa wà yanjú ẹ̀ lálẹ́ tí n bá dé. Á jẹ́ ọ̀la, á wà yanjú ẹ̀ tí n bá dé.
Wọ́n lọ́mọ má wàdọ̀ mi má o tó bá gbọ́ wà lùbá sùn mi o.
Ah, quality.
Ẹjọ́ ti lọ, mọ́ lọlé.
Sórí.
Torí Angínẹ́tì ti wọ́n gbọ́ angínẹ́tì kó o tó dé gan ní.
O pé mo pẹ́. Mo tún sọ̀rọ̀ Agnes, ṣé o pé mo sọ ń bẹ̀rẹ̀ yìí pé ojú ẹ̀ bí mi bá ti ń wojú ẹ̀.
Èmi ò sì fẹ́ kéèyàn ọmọ ìkúùkù sẹ́mi lọ́rùn o. Lẹ́nu tèmi.
Sórí ẹ̀yin ará ilé tẹ̀ ń gbádùn ètò Tẹ̀ríntòyè lórí ìkànnì Pensioners FM 106.7 tá a kalẹ̀ kàṣàgbárígò onírèké ńbàdàn. Ara yín ń wá gàlìgàlì láti bá a dá, ṣùgbọ́n ẹ máa fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sórí nọ́mbà yìí, 08073231887. Ṣé o ní nọ́mbà bó o ní nọ́mbà?
Ǹjọ́ mọ̀ pé ẹ̀yìn pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tí yàn bá nà pọ̀ pa, ntọ́ bá tabọ̀ tó bẹ̀ sí ni.
Bẹ́ẹ̀ ni o.
Tẹ̀ríntòyè là wà ń ṣe.
Tẹ̀ríntòyè là àbẹ́ nìkan wí o.
Àwa sá ń ṣe Tẹ̀ríntòyè.
Àbí bọ́lá ń ṣe rán wa.
Ṣé ẹ mọ̀ pé òpó náà máa ń sọ̀rọ̀?
Òótọ́ mọ̀ ni, tó jẹ́ pàwọn la máa ń gbọ́.
Ẹni tó bá bá wí òtó bẹ́ẹ̀ ṣe ni.
Bẹ́ẹ̀
Sọ ma pé ńlẹ̀ Yorùbá bẹ́ẹ̀ yàn tàka ọ̀rọ̀ ní sọ. Ẹni tó bá bá wí òtó bẹ́ẹ̀ ṣe ni. Gbogbo ohun tá a wí lónìí, àbẹ́ nìkan kan wí.
Bẹ́ẹ̀ ni.
Kọ́sà lè dáa ni.
Lórúkọ Agnes Adéròǹkè Ọbátóyè, Angel on Radio tó ń bá gbé sókè gbé sílẹ̀ àti àwọn ikọ̀ ilé agbára kún fọ́fọ́ pé ẹ̀yin Tẹ̀ríntòyè bí ẹ bá fẹ́ gbà jáde lónìí pẹ̀lú gbogbo ohun tẹ́ ẹ sọ, àmọ́ wò ó. Ọlámídé Àlàbí lèmi ń jẹ́, Ọlá Famous, oníròyìn pàrònú rẹ. Ẹ máa fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ láti gbà wá mọ̀ràn lórí bàbá aláì.
Jẹ́ mi má gbà kúkú lẹ́yìn.
Tẹ̀ríntòyè.
Tóyè tẹ̀rín.